Ìgbà míì wà tó jẹ́ wípé ó máa ń yà mí lẹ́nu gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì pé ojú tá a fi máa ń wo ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ìyẹn ni Christianity nígbà míì. Ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di ayé ìsìn, bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà kan rí, tó jẹ́ wípé ìdí ẹ̀ táwọn èèyàn fi ń wá sọ́dọ̀ Kristi ó yàtọ̀ sí ìdí ẹ̀ táwọn èèyàn fi ń wá sọ́dọ̀ Kristi níbi ọdún bíi mélòó kan sí ìsìn, pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìdí ẹ̀ nìyẹn tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n ti wá sọ́dọ̀ Kristi, wọ́n ti donígbàgbọ́ ti pẹ́, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run kò sábà já mọ́ nǹkan kan lọ fún wọn. Ìdí ẹ̀ tí mo sọ bẹ́ẹ̀ ò ní pé tó jẹ́ pé wọn ò ní ìtara fún ẹ̀kọ́ Bíbélì, wọn ò ní ìtara fún ẹ̀kọ́ Bíbélì. Ìgbà kan wà tó jẹ́ pé mò ń bá ènìyàn kan sọ̀rọ̀ nípa bó ṣe yẹ kí a máa ṣe ìtumọ̀ Bíbélì dáadáa. Ẹni yẹn sọ pé ó ní pé gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn èmi ò ní interest sí, wípé ẹ kàn ń ṣe bí àwọn Jehovah Witness ni, torí ẹni tó bá lójú wọn, ẹnikẹ́ni tó bá yẹ pé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ pé kò fọwọ́ yẹpẹrẹ mú lójú tàwọn bíi ẹni tó kàn jẹ́ tó kàn ṣe bí àwọn ajẹ́rìí Jehovah, bẹ́ẹ̀ ló ṣe rí lójú tiẹ̀, nítorí pé irú ìgbàgbọ́ tí ò mọ̀, bóyá torí ìjọ tó lọ ni o tàbí torí bí nǹkan ṣe rí ní ìsìn, ìgbàgbọ́ tó ń dé bá kò ń ṣe ìgbàgbọ́ tó ní í ṣe pẹ̀lú ìtara fún ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ìgbàgbọ́ tó jẹ́ pé a fi ń gba nǹkan lọ́wọ́ Ọlọ́run làwọn mọ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n máa ń pè ní consumer Christianity. Consumer Christianity ò ní wípé tí kéèyàn wá sọ́dọ̀ Ọlọ́run, kéèyàn wá ṣọ́ọ̀ṣì, kó bẹ̀rẹ̀ sí lọ sínú ìjọ Ọlọ́run nítorí pé Ọlọ́run fẹ́ nǹkan kan wà tó fẹ́ kọ́ Ọlọ́run ó ṣe fóun, bóyá torí pé ó ní ìṣòro kan tó ní tó ń wá ojútùú sí, bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí bóyá ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́, tàbí bóyá ó ń wá ààbò tàbí ó ń wá ìpèsè. Mo tiẹ̀ máa ń sọ fún wa wípé tó bá yẹ pé ìgbàgbọ́ yín, ìgbàgbọ́ tí nǹkan tẹ̀yin mọ̀ sí ìgbàgbọ́ tàbí nǹkan tẹ̀yin mọ̀ sí àdúrà, ẹ jẹ́ á sọ pé àdúrà, tó yẹ pé àdúrà yín, tó yẹ pé ẹ wo inú ayé àdúrà yín, tó yẹ pé gbogbo kókó àdúrà yín àkójú nǹkan tó ní í ṣe pẹ̀lú ààbò, wípé k'Ọlọ́run dáàbò bò wọ́, kó dáàbò bò yín, tàbí k'Ọlọ́run pèsè, tàbí kí Ọlọ́run fún yín ní ìgbéga láyé yìí, kó sọ yín dèèyàn ńlá, àtẹ̀yìn tàbí ẹ̀yin àti mọ̀lẹ́bí yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá yẹ pé gbogbo àdúrà yín ẹ lè pín sábẹ́ ìsọ̀rí mẹ́ta yẹn, a jẹ́ pé ẹ tí ì ní ìtara fún ọ̀rọ̀ Ọlọ́run, ẹ sì tí ì mọ nǹkan tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gan jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, ìdí ẹ̀ ni pé ṣé ẹ rí tẹ́ bá wo àwọn tó yẹ pé wọ́n kọ́kọ́ di onígbàgbọ́ tí wọ́n jẹ́ àwọn àpòstélì Kristi, àwọn la lè kọ́kọ́ fi ṣàpẹẹrẹ ìgbàgbọ́, torí pé àwọn ni wọ́n nírú ìgbàgbọ́ tá a ní ní ìsìn. Àwọn lájọ wà lábẹ́ sáà kan náà tó yẹ pé a wà ní sáà oore ọ̀fẹ́, sáà ẹ̀mí mímọ́, tó sì jẹ́ wípé àwọn ni wọ́n kọ́kọ́ gba Kristi sínú ayé wọn. Nítorí náà a lè fi wọ́n ṣàpẹẹrẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà wọn ni wọ́n kọ sílẹ̀ nínú Bíbélì, la kọ sílẹ̀ nínú Bíbélì, tó yẹ pé a ní àǹfààní láti ka nǹkan tí wọ́n gbàdúrà nípa ẹ̀. A ó sì rí i pé oríṣi ọ̀pọ̀lọpọ̀ àdúrà wọn a lè pín sábẹ́ àwọn ìsọ̀rí mẹ́ta tí mo sọ yẹn. Tá bá wò dáadáa, kò ń ṣe pé bóyá nǹkan tó jẹ́ pé kò tọ́ ni láti gbàdúrà fún ààbò, ìgbéga, ìpèsè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A sáré àwọn àdúrà bẹ́ẹ̀ nínú àdúrà Olúwa, pé fún àwọn oúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá, má fà wá sínú ìdẹwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A rí àwọn àdúrà bẹ́ẹ̀. Nítorí náà kò ń ṣe nǹkan tó burú. Mò ń gbìyànjú láti ràn wá lọ́wọ́ láti fi yàtọ̀ sí nǹkan wípé bóyá èèyàn wá sọ́dọ̀ Ọlọ́run nítorí nǹkan tí ó fún èèyàn, tàbí èèyàn wá sọ́dọ̀ Ọlọ́run láti wá ojú rẹ̀. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Mò ń wá ọwọ́ Ọlọ́run àti mò ń wá ojú Ọlọ́run, ìyàtọ̀ wà nínú méjèèjì. Mò ń wá ojú ẹni tó bá ń wá ojú Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì sí, yóò ní ìtara fún ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà nǹkan tí Ọlọ́run ní lọ́kàn ò ní wípé nǹkan tí ó jẹ́ ìgbàgbọ́ tòótọ́ ò ní pé téèyàn bá ti gba Kristi sínú ayé ẹ̀, yóò ní ìtara fún ọ̀rọ̀ Ọlọ́run, yóò wá máa dàgbà sókè, yóò máa dàgbà sókè nínú ọ̀rọ̀ náà. Ẹ rí i pé téèyàn bá ṣẹ̀ṣẹ̀ bímọ ní ìsìn, tá a ṣẹ̀ṣẹ̀ bímọ sílẹ̀, tẹ́ bá bímọ sílẹ̀ lónìí, tọmọ yẹn tó jẹ́ pé ó ń sunkún, ó ń sọkún, Ó sì tẹ́ pé tó bá ti sọkún díẹ̀ báyìí, tẹ́ bá ti fún un ní oúnjẹ lọ́jọ́ tẹ́ bí yẹn náà ni o, tẹ́ bá ti gbé oúnjẹ sí lẹ́nu báyìí, tẹ́ pé ó sì dákẹ́ ẹkún, ó sàfẹ́ jẹun ni. Ṣé ẹ̀ pé gẹ́gẹ́ bí òbí inú yín ó dùn? Ẹ tẹ́ má tẹ̀ bí léèrè gan wípé ah, ọmọ, ah, ẹ kú ewu ọmọ o, ọmọ tẹ́ báwo lọmọ yẹn, ah, nǹkan ẹ̀ ní fàsẹ́yìn, ẹ̀ ní fàsẹ́yìn láti sọ fún wọn wípé ah, ọmọ yẹn ó kàn ń jẹun látàárọ̀ ni o, bóyá ibi tẹ̀ ti ń pa láti ibi tó ti ń bọ̀, inú yín ó dùn nítorí pé ọmọ yẹn ń jẹun. Ṣùgbọ́n kẹ́ ẹ bímọ lẹ̀, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, mẹ́ta, ọmọ ò jẹun o, kò ní sunkún, ṣùgbọ́n tó bá ti róúnjẹ báyìí ó bẹ̀rẹ̀ ẹkún ipò òun ò fẹ́ jẹun. Oṣù kan, oṣù méjì, ó ń ṣe bẹ́ẹ̀, kò sáfẹ́ jẹun, kò mọyàn, kò bẹ́ẹ̀ gbọ́n bẹ́ẹ̀ róúnjẹ fún kò jẹ́. Gẹ́gẹ́ bí òbí sínú yín ó dùn? Inú yín ò ní dùn, nítorí pé kò ń ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ rí nìyẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà tọ́lọ́run rí. Bí tọ́lọ́run ṣe rí ni wípé ìpinnu Ọlọ́run fún wa kò ń ṣe wípé torí nǹkan tá a fẹ́ gbà ni ó pè wá wá sọ́dọ̀ rẹ̀. Ìpinnu Ọlọ́run fún wa ò ní pé tá a bá ti wá sọ́dọ̀ òun, a ó wà á kẹ́kọ̀ọ́ ni. Nítorí náà, nǹkan tọ́lọ́run ní lọ́kàn fún wa ò ní wípé a ó máa dàgbà sókè sí i nínú ìgbàgbọ́ wa, nínú ìgbàgbọ́ wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Jésù Kristi ó ṣàlàyé bí ìjọba Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́. Táwọn pé bí ìjọba Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́, a sọ wípé ọ̀run pé lẹ́yìn ayé yìí, kò ń ṣe nǹkan tí Jésù ń sọ nìyẹn. Jésù ń sọ nípa ìjọba Ọlọ́run ti ìsìn. Ìyẹn ni pé téèyàn bá gba Kristi sínú ayé ẹ̀, sẹ́mi pé ó ti wà ní inú ìjọba Ọlọ́run. Bíbélì sọ pé ẹni tó ti ṣí wa nípò kúrò ní abẹ́ ìṣàkóso Sátánì wá sí inú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Nítorí náà, ẹni tó bá ti gba Kristi, ó ti wà nínú ìjọba Kristi. Ṣùgbọ́n Jésù wá ṣàlàyé fún wa nípa bí ìjọba yẹn ṣe ń ṣiṣẹ́. Ó sọ fún wa, ó ní wípé ẹ jẹ́ á ka nǹkan tí Jésù sọ nípa ẹ̀ nínú ìwé Máàkù, Máàkù orí 4, ẹsẹ̀ 26 títí dé 29, yẹn ní ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 29. Ó ní ó sì wí pé bẹ́ẹ̀ sáà ni ìjọba Ọlọ́run. Ó dàbí ẹni pé kí ọkùnrin kan fúrúgbìn sórí ilẹ̀, kí ó sì sùn, kí ó sì dìde lé òru àti lé ọ̀sán, kí irúgbìn náà kí ó sì sọ jáde, kí ó sì dàgbà. Òun kò sì mọ bí ó ti rí, nítorí ilẹ̀ a máa so èso jáde fún ara rẹ̀, èkíní èhù, lẹ́yìn náà ìpẹ́, lẹ́yìn náà ìkùmọ̀, ọkà nínú ìpẹ́. Ṣùgbọ́n nígbà tí èso bá pọ́n tán, lójú kan náà òun á tẹ dòjé bọ inú rẹ̀, nítorí ìgbà ìkórè dé. Nǹkan tí Jésù Kristi ń sọ ń bẹ̀ yẹn, ó ń sọ, ó ní pé ìjọba Ọlọ́run dàbí kí èèyàn fúrúgbìn. Sẹ́yìn pé nínú òwe afúrúgbìn, Jésù ti kọ́kọ́ sọ fún wa wípé irúgbìn yẹn jẹ́ kí ni o? Ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run ní irúgbìn náà. Orí Bíbélì yìí kan náà Jésù ti sọ bẹ́ẹ̀ nínú òwe àfúrúgbìn. Nítorí náà, ó wá sọ pé bí ìjọba Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́ ni pé èèyàn ọ̀kọ́ fúrúgbìn. Téèyàn bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó sì tẹ̀wọ́ gbà, tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ náà, tó gbàgbọ́ nínú Kristi, ó ti wà nínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ṣùgbọ́n báwo ni ìjọba yẹn ṣe ń ṣiṣẹ́? Ó ní pé tí ènìyàn bá, tá a bá ti fúrúgbìn, nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ yẹn á ṣe kí ni o? Á hù jáde. Ó ní ó sì dàbí ẹni pé kí ọkùnrin kan fúrúgbìn sórí ilẹ̀, kí ó sì sùn, kí ó sì dìde lé òru àti lé ọ̀sán, kí irúgbìn náà kí ó sì sọ jáde, kí ó sì dàgbà. Nítorí náà, nǹkan tọ́lọ́run ní lọ́kàn ni pé a ó máa dàgbà sókè nínú ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ó sọ fún wa, ó ní pé ọkùnrin yìí ó fúrúgbìn. Nígbà tó fúrúgbìn yẹn ni pé ó gbin ọ̀rọ̀ yẹn sínú ọkàn. Nígbà tó gbin ọ̀rọ̀ yẹn sínú ọkàn, ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ sí í dàgbà sókè. Nígbà tó bá ń dàgbà sókè, a ó rí i pé ẹni tí ò bá mọ̀ nípa ẹ̀, ó lè máa kọjá lọ. Ẹ rí i pé tẹ́ bá gbin nǹkan ní ìsìn, ká sọ pé èèyàn gbin àgbàdo, ẹ̀yìn pé láyé òde òní àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wà tó jẹ́ pé wọn ò mọ̀ nǹkan kan nípa iṣẹ́ àgbẹ̀. Ẹlòmíì lè rí àgbàdo téèyàn gbìn gan kó má mọ̀ pàgbàdo ni tí ò bá tíì ṣe ọmọ àgbàdo lórí ẹ̀. Ká wá sọ pé èèyàn gbin àgbàdo ní ìsìn, ẹni tí ò mọ̀ nǹkan kan nípa iṣẹ́ àgbẹ̀ ó ń kọjá lọ. Bí àgbàdo yẹn ṣe ń hù tó ń sọ sókè, a kàn máa wò ní pé kí leléyìí, kí ni àwọn igbó tó wà níbí? Kẹ́ sọ pé má fọwọ́ kan igbó yẹn, kó sọ pé kí n má fọwọ́ kan kí ni igbó lásán leléyìí, nítorí pé kò tí ì sọmọ àgbàdo lórí ẹ̀, kò sì mọ nǹkan kan nípa iṣẹ́ àgbẹ̀. Nítorí náà, Tí ọ̀rọ̀ Ọlọ́run tó bá wọnú ayé ènìyàn lọ, téèyàn bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, téèyàn bá ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn nípa wípé à ń ṣe àṣàrò lórí rẹ̀, à ń ṣe ẹ̀kọ́ síwájú, à ń wá inú ọ̀rọ̀ Ọlọ́run, à ń ka ọ̀rọ̀ Ọlọ́run, à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìdí ẹ̀ tá a fi ń ṣe gbogbo àwọn nǹkan yẹn kò ní í hàn sáwọn èèyàn tí ò bá mọ nǹkan kan pa ẹ̀. Àwọn àtònígbàgbọ́ àtàláìgbàgbọ́, torí àwọn onígbàgbọ́ míì wà tó yẹ pé wọn ò ná ní ọ̀rọ̀ Ọlọ́run, tọ́rọ̀ Ọlọ́run ò ṣe pàtàkì sí wọn lọ títí. Nítorí náà àwọn náà ò ní mọ̀ túmọ̀ tá a fi hàn ní mọ̀ díẹ̀ tá a fi ń ṣe bẹ́ẹ̀, wọn ò ní mọ̀ túmọ̀ nǹkan tá à ń ṣe. Àwọn kan sọ pé ah, sáà tiẹ̀ wà ní ṣe nǹkan míì mìíràn ní gbogbo ìgbà náà ni ó di pé ká tó wí ká tó sọ, ó ti gbé earphone sétí, ó ti ń gbọ́ ẹ̀kọ́ Bíbélì, àkí náà ló le tó yẹn. Wọn ò ní mọ̀ túmọ̀ nǹkan tá à ń ṣe. Ṣùgbọ́n ìgbà wo ni wọ́n ó mọ̀ túmọ̀ ẹ̀? Ìgbà tí wọ́n bá rí èso. Ìgbà tí wọ́n bá rí èso yẹn ni pé tí wọ́n bá rí nǹkan tí ọ̀rọ̀ yẹn ń ṣe nínú ayé wa. A ó sì rí i pé kì í ṣe ìgbà téèyàn bá gbin nǹkan ní ọjọ́ kejì náà ni nǹkan yẹn ó sì ti ní ó ti bẹ̀rẹ̀ sí mú èso jáde. Kò sí irú igi abàmì bẹ́ẹ̀ tá a mọ̀ tó yẹ pé tá a bá gbìn lónìí báyìí, ọ̀la báyìí ẹ̀ sì lọ bẹ̀, ẹ̀ lọ ká èso lórí ẹ̀. Kò kí ń rí báyẹn. Ìgbà tẹ́ ẹ bá gbìn, ìgbà míì wà tó tiẹ̀ pé tẹ́ ẹ bá gbìn gan-an, ẹ tó bá débẹ̀ lọ́jọ́ kejì, ọjọ́ kẹta, ó lè má mọ̀ pé ẹ gbìn nǹkan kan. Ẹ̀yin lẹ́ mọ̀ pé ẹ gbìn nǹkan kan síbẹ̀ yẹn. Téèyàn bá gbìn àgbàdo ní ìsìn, mò ń fàgbàdo ṣe àpẹẹrẹ nítorí pé nígbà tí mo kéré a máa ń gbìn àgbàdo dáadáa. Nítorí náà mo mọ̀ nípa yẹn. Ó sì máa ń tó bí ọjọ́ bíi 5, ọjọ́ bíi 4 sí 5 kó tó yọ nígbà míì téèyàn bá gbìn. A ó rí wa rí i pé téèyàn bá gbìn àgbàdo sínú ilẹ̀, ẹni tí ò bá mọ̀ nípa ẹ̀ tó bá débẹ̀ lọ́jọ́ kejì, ọjọ́ kẹta, tó bá rí, a sọ pé ẹ gbìn nǹkan kan síbẹ̀, ẹ sọ pé ẹ gbìn nǹkan kan jẹta ní ẹ gbìn nǹkan kan síbẹ̀. Àwa la mọ̀ pé àní mo gbìn nǹkan kan síbẹ̀, kò tí ì tó àkókò tí yóò sọ jáde ni. Nígbà tó bá tàkókò, a sọ jáde. A tún wá fi àkókò sílẹ̀, a tún máa ṣiṣẹ́ lórí ẹ̀ títí di ìgbà tí ó gbé ọmọ jáde tọmọ rẹ̀ ó gbó. Ìgbà yẹn ni ẹni tí ò mọ̀ nǹkan kan nípa ẹ̀ ni ò ní lè bá wa jiyàn mọ́ wípé nǹkan tó gbìn èso rẹ̀ ti jáde báyìí o. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìhà téèyàn máa ń kọ sí ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá ń ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, tá à ń kà, tá à ń gbàdúrà lórí ẹ̀, tá à ń pé Olúwa ṣí mi lójú, Olúwa jẹ́ kí ọ̀rọ̀ yẹn wọnú ayé mi lọ, Olúwa jẹ́ kí ọ̀rọ̀ yẹn yí mi padà. Tá à ń gbàdúrà lórí ẹ̀, tá à ń kà, tá à ń ṣe àṣàrò lórí ẹ̀, àwọn èèyàn ò ní mọ̀ nǹkan tá à ń ṣe. Nígbà tó bá yá, tí nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run máa ń ṣe nínú ayé ènìyàn, nígbà tó bá jáde, làwọn èèyàn ó rí i pé àṣé nǹkan báyìí báyìí ni nǹkan tí ará bí tó ń ṣe. Gẹ́gẹ́ bí àwọn ọmọlẹ́yìn Jésù náà nìyẹn. Ẹ rí i pé nígbà tí wọ́n ti ń bá Jésù gbé, kò sẹ́nikẹ́ni tó bìkítà ń pa wọn. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi gòkè re ọ̀run tó fi wọ́n sílẹ̀, tó fún wọn ní ẹ̀mí rẹ̀, tí wọ́n náà bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìránṣẹ́, àwọn èèyàn ní wọ́n la ẹnu ara wọn ni wọ́n sọ fún wọn pé ah, ó ńlá jẹ́ pé àwọn ará bíi wọ́n ti wà pẹ̀lú Jésù o. Nígbà tí wọ́n rí ìgboyà tí wọ́n fi ń sọ̀rọ̀, tí wọ́n sì rí iṣẹ́ tó ń ṣẹlẹ̀ nínú ayé wọn. Nítorí náà, tó bá yẹ pé àwa jẹ́ ẹni tó nítara fún ọ̀rọ̀ Ọlọ́run, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ìtì nù. Nítorí pé nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run máa ń ṣe nínú ayé ènìyàn yóò wá sí mímúṣẹ nínú ayé wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá tún dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.